Àǹfààní ọ̀tun ló jẹ́ fún àwọn ọmọ-lẹ́yìn Krìsìtẹ́nì káàkiri gbogbo ìjọ nípìnlẹ̀ Ògùn bí wọ́n ṣe parapọ̀ ní ìlú Abẹ́òkúta tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti òmìnira ọdún 64 ti orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí dídarí orílẹ̀-èdè wa síwájú ní àkókò bí èyí, oníwàásù náà gbàgbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìpèníjà ló ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ìrètí ọjọ́ ọ̀la tó dára ṣì wà fún wa. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún rọ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti wà ní ìṣọ̀kan kí wọ́n sì yàgò fún àwọn ìwà tí ó lè dabarú àlàáfíà ilé wa, kí ilẹ̀ Nàìjíríà lè dé ilẹ̀ ìlérí rẹ̀. Wọ́n ṣe àkànṣe àdúrà fún àṣeyọrí ìjọba aláṣẹ Bọ́lá Tinubu, gómìnà, ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn adarí lẹ́ka gbogbo láì yọ àwọn lọ́balọ́ba àti àwọn òjíṣẹ́ Ọlọ́run sílẹ̀.